Ṣé rí nínú nǹkan tó kọ sínú Bíbélì, mi ò yọ kúrò, mo ò dẹ̀ fi kún. Ṣùgbọ́n nǹkan kan ṣoṣo tí mo mú dìmúdìmú bẹ́ẹ̀, òun ni òfin 10 tí ó wà nínú Bíbélì. Ìyẹn òfin 10 yẹn ni èmi dìmú. Anybody ò bá kọ any other thing ni o, mo kà á, mo gbọ́.
Ẹ kó So ẹ kó yòókù dànù.
Ṣùgbọ́n òfin 10 yẹn, no, mi ò kó dànù o. Ṣé ẹ rí nǹkan tí Ọlọ́run bá sọ pé kémi ṣe lèmi máa ṣe.
Ẹ ìyá Kẹ́mi, ẹ jọ mo ẹ ní sùúrù, ẹ ọ̀rọ̀ yóò ọ̀rọ̀ ẹ make sense now, ẹ make sense, ẹ make sense.
No, mi ò kó dànù. Ẹ ní sùúrù. Ẹ jẹ́ kí n sọ̀rọ̀, mi ò tí ì sọ̀rọ̀ délẹ̀.
Ancestor, ìyá mi, ẹ jọ̀ọ́, ẹ ṣì ó jọ, ẹ má bínú.
Ẹ ní sùúrù, gbogbo lẹ má bínú wọn. Nígbà tẹ́ sọ pé ẹ gba òfin yẹn, ta ló mófin yẹn wá? Ta ló ṣe òfin? So nǹkan tẹ́ ẹ sọ fún wa sì ni pé
Ancestor, ẹ ẹ máa wo ibi tí mo fẹ́ gbé wọn lọ ná. Ìyá Kẹ́mi, nínú òfin mẹ́wẹ̀ẹ̀wá yẹn, ó yá, ẹ sọ fún wa.
Ẹ jẹ́ kí n sọ̀rọ̀, ẹ jẹ́ kí n sọ̀rọ̀. Ṣe rí òfin 10 yẹn, mo ní, mo believe, mo dẹ̀ tẹ̀lé. Mo tẹ̀lé. So any other thing, mi ò ní kí mo ka Bíbélì, ó yé mi.
Mo ní kẹ́ ẹ sọ ẹ yá, ẹ dárúkọ àwọn òfin mẹ́wẹ̀ẹ̀wá yẹn, ẹ dárúkọ ẹ̀ fún wa.
Ah,
Ó yá, ẹ máa ka àwọn òfin mẹ́wẹ̀ẹ̀wá yẹn tẹ́ ń tẹ̀lé, ẹ máa sọ fún wa.
Ṣé ti bẹ̀rẹ̀ ní kí mú ni àbí tòpin?
Ẹni 10 ṣáà ní, ẹ ṣáà káǹtì ẹ̀ kó pé 10. Ó yá, one.
Ẹ̀hẹ́n. Ìwọ kò gbọ́dọ̀ pànìyàn, ìwọ kò gbọ́dọ̀ ṣe panṣágà.
Ẹgẹrẹ mi títí ẹ help wọn.
Bàbá Gẹ́rẹ́bì Bàbá
Ẹgẹrẹ mi tẹ bá help wọn náà.
Bàbá Gẹ́rẹ́bì, tí ẹ ṣọ́ ara yín, máa lá orí mọ́kàbá o.
Ó yá, ìyá Kẹ́mi, mò ń gbádùn yín jàre.
Má bínú o, mo ṣèbà yín ìyá o.
Ìyá Kẹ́mi, mò ń gbádùn yín. Ó yá, ẹ ka òfin mẹ́wẹ̀ẹ̀wá yẹn fún wa.
Mo ti gbọ́ yín.
Ó yá, ẹ ka òfin mẹ́wẹ̀ẹ̀wá yẹn fún wa, ìyá mi.
Mi ò ní sàn kankan, mi ò ní sàn kankan mọ́ lẹ́yìn ilé.
Ṣé ẹ mọ òfin mẹ́wẹ̀ẹ̀wá yẹn káwa sọ fún yín?
Ṣùgbọ́n ẹ jẹ́ kí oníkálukú gbàgbọ́.
Ṣé ẹ mọ̀ ni?
Mo mọ̀.
Ó yá, ẹ sọ fún wa.
Ẹ jẹ́ kí n sọ̀rọ̀ ná. Ṣé ẹ wo nǹkan kan, ẹ wo nǹkan.
Ẹ sọ fún wa. Ẹ kàn ń sọ pé ẹ jẹ́ kí n sọ̀rọ̀, ẹ jẹ́ kí n sọ̀rọ̀.
Ṣé rí ẹ̀yin obìnrin tẹ̀ wá ń bí, ẹ ní sùúrù, ẹ ní sùúrù.
Ṣé bí a jọ ń sọ̀rọ̀ báyìí ni, ìyá mi? Èmi àti yín jọ ń sọ̀rọ̀ ni nà.
Ṣé rí àwọn obìnrin tá wà ń bí báyìí, àwọn obìnrin tá wà ń bí báyìí, àtọkùnrin tá wà ń bí báyìí, oníkálukú àdámọ́, ó ní àdámọ́ títí ẹ ti understand.
Ẹ ìgbà ìyá mi, ẹ sì fìyẹn lẹ̀, a máa sọ àdámọ́.
So ẹ jẹ́ kí n sọ̀rọ̀, ẹ jẹ́ kí n sọ̀rọ̀, ẹ jẹ́ n sọ̀rọ̀
Ìyá Kẹ́mi,
Sọ̀rọ̀ sẹ́
ná.
àní
Madam Kẹ́mi, alẹ́ make sense, ẹ lè sọ̀rọ̀, ọ̀rọ̀ yóò make sense.
Ẹ jẹ́ kí n sọ̀rọ̀. Tẹ́ ṣé pé
Ẹ jẹ́ kí n tó ń sọ tó bí yín ni kẹ́ ẹ dáhùn. Ẹ lè ẹ jẹ́ kí n sọ̀rọ̀, ẹ jẹ́ kí n sọ̀rọ̀, ẹ jẹ́ kí n sọ̀rọ̀. Ẹ ń sọ̀rọ̀, ọ̀rọ̀ yóò mú kankan, kò mú kókó dání. Kí ṣe ọ̀rọ̀ yín kọ́ la fẹ́ gbọ́, ọ̀rọ̀ ọpọlọ yín kọ́ la fẹ́ gbọ́. Yín tó bí yín ni kẹ́ ẹ dáhùn. Ẹ jẹ́ kí n sọ̀rọ̀ kọ́ à ẹ wá preach bí báyìí, ọ̀rọ̀ yín kọ́, à ní stress nínú ọ̀rọ̀ yín. Yín tó bí yín ni kẹ́ ẹ dá wa lóhùn.
Mi ò ṣe.
Ẹ sọ wípé òfin 10 yẹn lẹ́ ń tẹ̀lé. Tó bá tẹ̀ jẹ́ tèmi ni mo, èmi ni mo já yín lẹ́ẹ̀kan torí ẹ ṣẹ́rí ìjọ tẹ̀yin obìnrin bá ti ka Bible, tó bá ti yé yín, lẹ máa fi Jésù lẹ̀, lẹ máa fi Bible, torí mistake náà fi dá yín, àṣìṣe náà fi dá yín. In case tẹ́ ẹ̀ bá mọ̀, biblical God ò fẹ́ dá yín, nítorí ìjọ tí àwọn obìnrin tá a bá ti rí ìwé méjèèjì yẹn, our first enemy ni Bible and Quran. Àwọn obìnrin tẹ́ ń gbọ́ mi, our first enemy tó yẹ kó jẹ́ pé kí gbogbo wa fi ọwọ́ sowọ́pọ̀ ká fight against, òun ni Bible and Quran. Ọjọ́ tí Bíbélì bá ti yí àwọn obìnrin, tí Quran bá ti yí àwọn obìnrin, ọjọ́ yẹn la máa dìde tá a máa fight tí gbogbo ẹ̀sìn yẹn máa fi kúrò lórí ilẹ̀. Nítorí irú yín tẹ́fẹ́ wá máa defend sí ẹni tẹ́ ń defend tó sọ pé tó bá rape, tó bá fi tipátipá bá yín sùn, ẹ̀yin ni kó tún gbé ṣépè, ẹ̀yin lẹ tún máa búra, wọn á tún gbé yín ṣépè. Àṣìṣe ló fi dá yín. Ewúrẹ́ better yín, àgùntàn better yín. Ó dágùntàn, ó ní plan láti dágùntàn, ó ní plan láti dá ewúrẹ́. Ẹ̀yin obìnrin bẹ́ẹ̀ ṣe precious tó, biblical God ò ní plan láti dá yín. Loneliness ọkùnrin ló fi dá yín, ẹ wá ń defend ẹ̀. Ẹ wo ẹgbókùnrin sókè jàre, àwọn obìnrin tó bá ṣe ń defend máa ń bèmí nínú jàre.
Ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé, ìyá wa, ìyá wa ancestor.
Ẹ Torí ẹ̀ mo ní torí ẹ̀ mo ṣe ni mo fẹ́ engage sọ̀rọ̀.
Ẹ gbogbo ilé ẹjọ́, ẹ má bínú, ó níbi kan tí mò ń wa ìyá wa Kẹ́mi yìí lọ. Ẹ ṣé gan, ìyá wa. So ibi tí mò ń wà wá lọ, ẹ jẹ́ ká jọ sáré débẹ̀, ẹ má bínú. Ìyá Kẹ́mi, ṣé ẹ mọ àwọn òfin mẹ́wẹ̀ẹ̀wá yẹn àbẹ́ ẹ̀ mọ̀? Ìyá Kẹ́mi, ṣe wà ń bẹ̀?
Mo wà pẹ̀lú yín.
Kẹ́mi Kẹ́mò ọkọ màmá ẹ̀ ó bá dìyẹ sùn. Ó yá, ṣé ẹ mọ àwọn òfin mẹ́wẹ̀ẹ̀wá yẹn? Ok, ẹ jẹ́ kí ẹ jẹ́ kí n sọ fún yín tẹ́ ẹ bá mọ̀.
Mo mọ̀.
Lára àwọn òfin 10 tẹ́lẹ̀ ń tẹ̀lé, ó ní ìwọ kò gbọ́dọ̀ pànìyàn, ìwọ kò gbọ́dọ̀ ṣe panṣágà, ìwọ kò gbọ́dọ̀ jalè, ìwọ kò gbọ́dọ̀ sọ̀rọ̀ ọmọ ìlà kejì lẹ́yìn, ìwọ kò gbọ́dọ̀, ó ṣàkà lọ lọ́bẹ̀ yẹn. So lára àwọn òfin tẹ́lẹ̀ ń tẹ̀lé yẹn, ìwọ kò gbọ́dọ̀ pànìyàn. Ṣùgbọ́n Yahweh yín tó ní ìwọ kò gbọ́dọ̀ pànìyàn, àwọn millions of people ní Yahweh pa nínú Bible.
Ó pa àwọn Midianites, ó pa àwọn Canaanites, ó pa àwọn Hittite, ó pa àwọn Jebusite, ó thousands of people. Even ibi tó burú dé, àwọn ọmọ Ísírẹ́lì tó lòun fẹ́ràn, gbogbo àwọn ọmọ tí ẹ má bínú, ọ̀dọ̀ yín wọ́n ṣe kinní díẹ̀. Gbogbo àwọn tí Mósè kó kúrò ní Egypt tó lòun kó lọ, òun fẹ́ lọ kó wọn lọ sí ilẹ̀ mímọ́, àwọn ilẹ̀ onílẹ̀, gbogbo wọn pátá ni Yahweh fi ìbínú pa lójú ọ̀nà. Wọn dé. Àwọn tó bá Mósè kúrò ní Egypt, àwọn kọ́ ló bá dé ibi tí wọ́n ń lọ, àfi àwọn méjì, bóyá Aaron àti kínní ló débẹ̀. Kẹ́ bá lè mọ how Yahweh yín ẹ, àwọn tó bá ń tẹ̀lé, ó máa ń use and dump wọn ni. Gbogbo àwọn òjíṣẹ́ tó lò pátá, gbogbo wọn ìdá kan jẹ́ apànìyàn àbí kan jẹ́ agbanipa fún. Number one, Yahweh tó ní ìwọ kò gbọdọ̀ pànìyàn yẹn, the only ó ń sọ fún ẹ pé o ò gbọdọ̀ pànìyàn tó ò bá instruct ẹ kó o pààyàn. Ṣùgbọ́n tó bá yẹ pé Yahweh ló instruct ẹ kó o pààyàn, ò ní problem. Mósè ó pa èèyàn ní Egypt tó fi pè é ni. Dáfídì agbanipa Yahweh ni. Ṣebí ìgbà tí Sọ́ọ̀lù tí ò fẹ́ pa èèyàn dáadáa bí Yahweh ṣe fẹ́ kó pààyàn, ìdí tí Yahweh fi kọ ẹ̀yìn sí nìyẹn. Ó rán Sọ́ọ̀lù pé kí Sọ́ọ̀lù lọ síbì kan láti lọ pààyàn. Sọ́ọ̀lù ò wá pa ẹnìyẹn bó ṣe fẹ́. Ìdí tí Yahweh fi bínú sí nìyẹn. Yahweh gan, ọ̀gá olórí apààyàn ni tẹ́ ẹ̀ mọ̀. Òun níbi ṣíàmà ṣáà pé a máa ń wo àwọn fíìmù tó yẹ pé a máa ní ọ̀gá, àwọn ọ̀gá olè, a máa wá ní àwọn ọmọọṣẹ́. Ṣe rí Yahweh, òun ni ọ̀gá àwọn ọ̀daràn, ọ̀gá darandaran. Àwọn tó bá jẹ́ disciple ẹ̀ tó ń tẹ̀lé, àwọn yẹn ni agbanipa fún. Gbogbo àwọn tí Yahweh rán níṣẹ́ pátá, ìwọ ni Árónì, ìwọ ni Sọ́ọ̀lù, ìwọ ni Dáfídì, ìwọ àwọn wo ni gbogbo wọn pátá, gbogbo wọn ló pààyàn fún Yahweh.
Elisha. Gbogbo wọn.
Bẹ́ẹ̀ ni, Elijah, bóyá Elijah ni àbí Elisha tí Yahweh pè, ó ń bọ̀ láti orí òkè, àwọn ọmọ kékeré wọn wá ń kọrin sí pé, ah, apárí gòkè wá. Kí ni nẹ́ẹ̀sì tó ṣe nínú ìbínú ẹ̀ náà? Ó dẹ̀ ní kí abo bíárì, ó dẹ̀ jẹ àwọn ọmọ píníṣín, àwọn ọmọ 200.
Ẹ jẹ́ kí ọmọdé kí ó wá sí ọ̀dọ̀ mi.
Inú Yahweh dẹ̀ calm, torí pé kí ni? Yahweh ló instruct ẹ̀. So àwọn òfin tẹ̀yìn lẹ́yìn ń tẹ̀lé yẹn, ìwọ kò gbọ́dọ̀ ya èrèkèrè fún ara rẹ tí Yahweh sọ. Yahweh kọ́ àwọn ọmọ Mósè bí wọ́n ṣe máa ya ère kérúbù àti Séráfù ìyẹn sí temple nígbà tó ń rìn lójú ọ̀nà. The same Yahweh yẹn náà ló kọ́ wọn bí wọ́n ṣe máa ya ère golden snake nígbà tí Yahweh rán ejò olóró sí wọn. So àwọn òfin tí Yahweh fún yín yẹn, tẹ́ bá ti lọ ṣe òfin, tẹ́ bá ti lọ ṣe àwọn kinní yẹn outside Yahweh instruction, ìgbà yẹn lẹ máa fi ní problem pẹ̀lú Yahweh. Ṣùgbọ́n tó bá jẹ́ pé Yahweh ló fún yín ní go ahead, ẹ̀ ní problem. Yahweh ní ìwọ kò gbọ́dọ̀ ṣe àgbèrè. Obìnrin tí Eli tó fẹ́, ṣé ń ṣe olóṣó ni? Obìnrin tí Eli fẹ́, bàbá mi, ẹ rán mi létí verse yẹn Ibi tí Ok, ẹ ṣé bàbá mi.
Hosea Hosea. Hosea, Hosea. Hosea.
Ẹ rán mi létí verse yẹn, ibi tí Yahweh ti kọ àwọn brothers méjì kó lọ dó ìyàwó ẹ̀gbọ́n ẹ̀. Mo ti gbàgbé orúkọ ẹ̀ tẹ́ka fún wa láìpẹ́ yìí.
Ok, no, ṣé tó fi pa, tó fi ó fẹ́ lọ dó, sẹ́kó lọ dó ìyàwó ẹ̀gbọ́n ẹ̀, right?
Ẹ tó fẹ́ tó tí Yahweh ní kó lọ dó ìyàwó, bóyá ìyàwó ẹ̀gbọ́n àbí ìyàwó àbúrò ẹ̀ tí ò wá kò wá jà kí n dà sí.
Wípé kó fi bímọ. Tí ò wá ṣe bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni. Ah, kí lorúkọ bọ̀bọ̀ yìí o? Wọ́n sì ń sápá mọ́ mi lórí nítorí pé wàá da àtọ̀ ẹ̀ sílẹ̀, Yahweh wá pa á. Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni. Ah,
So gbogbo àwọn òfin tí Yahweh sọ pé òun fún yín yẹn, tẹ̀yin rò pé, ah, those are good laws, tẹ́ feel, tẹ́ bá ti lọ ṣe àwọn kinní yẹn outside Yahweh command, ìgbà yẹn lẹ máa ní issue pẹ̀lú Yahweh.
màá rántí.
Ṣùgbọ́n tó bá jẹ́ pé Yahweh ló instruct yín, ẹ̀ ní issue. Ó ní ìwọ kò gbọ́dọ̀ jalè. Ṣé Yahweh jalè àbí kò jalè? Ìgbà tí ó fún ilẹ̀ onílẹ̀ fún àwọn ọmọ Ísírẹ́lì, olè kọ́ ló jà yẹn ni? Olè nìyẹn náà. Ìgbà tó rán wọn kọ́ lọ gbé kẹ́tẹ́kẹ́tẹ́, kẹ́tẹ́kẹ́tẹ́ oníkẹ́tẹ́kẹ́tẹ́, olè kọ́ ló kọ́ wọn yẹn nìyẹn ni? Even ó ní ìwọ kò gbọ́dọ̀ parọ́.
Ìgbà tí Abrahamu parọ́ ńkọ́? Tó parọ́, tó dìnnà ìyàwó ẹ̀ níwájú kínní. Ìwọ kò gbọ́dọ̀ fi ènìyàn bọ nǹkan kan. Ìgbà tí Yahweh gba ọmọ Jáfẹ́ẹ̀tì, ìgbà tó fi gbà ńkọ́? Ìgbà tí wọ́n fi Yahweh ń bínú sí àwọn ìran kan tó ní wọ́n máa ń fi èèyàn ń bọ ṣìgìdì wọn. Ìgbà tí Yahweh tó gba àwọn seven tí wọ́n fi rúbọ sí ńkọ́?
Ọmọ méje. Bẹ́ẹ̀ ni.
Ìgbà tó ń gangan fúnra ara ẹ̀ òṣèbọkẹ́bọ jẹ́, tó wá fi ọmọ ara ẹ̀ tó fi di pepper soup tó dá nìkan jẹ́, ìyẹn ńkọ́? So ẹ lọ kàwé yín dáadáa. And gbogbo ẹ jẹ́ kẹ́lẹ́sìn ṣẹ̀sìn ẹ̀ yẹn. Ẹ̀yin tẹ́ bá jẹ́ Christian, Muslim, ẹ gbúdọ̀, èèwọ̀ ni fún yín láti máa sọ irú ọ̀rọ̀ yẹn. Ẹ má bínú, màá gbé máìkì sílẹ̀ ń sìn ẹjọ́. Ìwọ tó bá jẹ́ Christian or Muslim, it is a taboo for you to utter that statement. This is the reason: torí ìwé yín kò fẹ́ ẹlòmíràn, kò tiẹ̀ jẹ́ kẹ́lẹ́ ẹlòmíín ṣe tiwọn. Ká ní ìwé yín jẹ́ kẹ́lẹ́ ẹlòmíín ṣe tiwọn ni, gbogbo wa bá ṣe pọ̀ sínú àgùntàn tá ṣe pọ̀ sínú ẹrú yẹn, à ní pọ̀ bẹ́ẹ̀ náà. Ṣùgbọ́n nínú church lẹ ti máa máa bú wọn, nínú mọ́ṣáláṣí lẹ ti máa máa bú wọn. Tí pásítọ̀ tó bá wàásù ní 30 minutes, tí ò bá mú fi ẹnu kan ẹbọ, tí ò fẹnu kan babaláwo, mo máa fún pásítọ̀ yẹn, mi mọ̀ nǹkan tí mo máa fún. Kò lè ṣe kó má condemn ẹlòmíì. So you are preaching what you do not have. Like kò gbogbo àwọn love, ẹ jẹ́ bá ṣe, ẹ jẹ́ máa ṣọ̀rẹ́, ẹ jẹ́ máa romance. No, o ò lè gbá mi létí kó wá dìgbà tèmi fẹ́ gbá tèmi padà, kó wá ní ha ẹ jẹ́ ọmọlúwàbí. Ọmọlúwàbí yẹn, can you define it? Did you even know the definition of ọmọlúwàbí? Ẹ wo, ẹ ṣé gan. Ìyá wa Ayanma, ẹ káàbọ̀, sàlámà lẹ́kùn.
Ó kí gbogbo ilé o.
Yes, sir. Ẹ jọ̀ọ́, ṣé mo lè engage torí mo ti máa ń bàlá tẹ̀kùn.
Ẹ mo fẹ́ ẹ
Ok, ṣé àgùntàn ní ẹ jẹ́
Òkìkí Olúwa ló sọ̀rọ̀.
ibi tí Big Joes ti stop yìí, torí mo mọ̀ pé ìyá wa yẹn, ṣé wọ́n ti bọ́lẹ̀ ni?
kí ìyá wa kí wa.
Ah, wọ́n ti bọ́lẹ̀.
Àwọn ló bọ́ọ̀lẹ̀ fúnra wọn. Eléyìí tá ancestor fi drop wọn yẹn, ọ̀rọ̀ lọ́mọ elétí ń jẹ, tọmọ létí bá ti jọ̀rọ̀ kò.
Christian ni mi, Christian ni mi mà.
Torí wọ́n lè máa sọ pé Old Testament ní gbogbo nǹkan tí Wọ́n lè máa ní Old Testament ní gbogbo nǹkan tí Big Joes ń sọ yẹn.
Ok, ẹ jẹ́ kí ìyá wa sáré sọ̀rọ̀, ẹ má bínú.
Mo wá fẹ́ gbé wọn lọ New Testament, ṣùgbọ́n since tó ti bọ́lẹ̀, ok, kò sí wàhálà. Ẹ gbóhùn sókè.
Ẹ sọ àwọn ìyá wa míì á tún fi kẹ́kọ̀ọ́.
Ẹni sùúrù, ẹni sùúrù, Iron Man. Ẹ jẹ́ kí Mr. Òkìkí sọ, because ó lè jẹ́ pé nǹkan tó fẹ́ sọ nìyẹn, ẹ̀ wá ìṣẹ̀wá gbé wọn lọ. Ẹ gbé wọn lọ tà.
Ok, ó dà.
Exactly, that's what I'm going to, sir.
Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká kí ara lé wa àti kì ẹ jọ̀ọ́ bá Mr. Òkìkí, ẹ má bínú. Ẹ jẹ́ ká kí ara lé. Mo kí gbogbo lé o. Ah, bàbá Gẹrẹmìtì, mo kí yín, ẹ kú ètò látàárọ̀. The greatest. Màmá mi, sweet, my sweet mom. Ayọ̀mà, mo kí yín, ẹ kú ètò.
Ẹ ṣé ìyá mi, ẹ kúṣẹ́.
Ìyá wa, mo mọ̀ pé wà bí iṣẹ́ ìyá Múlíká, mo mọ̀ pé ibi iṣẹ́ lẹ wà ń sin. Big Jos, ẹ kú iṣẹ́ àná, mo kí yín o, gbogbo lẹ́nu mo kí pátápátá. Bàbá sùn,
Ìgbà tẹ́ ẹ̀ ní fídíò yẹn.
ẹ ṣeun, ẹ kú ètò.
Ẹ Big Joe, so àfìgbà tẹ́ ẹ̀ rí fídíò ìkéde tẹ́ ẹ lọ lánàá yẹn.
Yes, bàbá mi. Hmm?
Àfìgbà tẹ́ ẹ̀ rí fídíò yẹn lọ́dọ̀ bọ̀bọ́ ẹ̀.
Mi ì rí o, àwọn èèyàn mi ì mọ̀kàn táwọn èèyàn screen record o, tí ms nìkan mo screen record, ó dẹ̀ dùn mí.
Ó lágbára o. Ẹ ancestors, ẹ lè béèrè lọ́wọ́ ọba àgbáyé náà. Ó yẹ kó lè share ẹ̀ fún yín. Ẹ wọnú DM wọn kẹ́ béèrè.
All right.
Màá béèrè, ah, ó tiẹ̀ dáa ká béèrè.
Mo tiẹ̀ bá ó dáa, wọ́n tiẹ̀ ti ń follow mi. Màá mo ti ń follow mi, mo dẹ̀ send message lọ́jọ́ kan tí mo appreciate, ó dẹ̀ dáhùn. So màá try kán bá lè mi kàn like disturb èèyàn ni, but tán bá lè dáhùn, fine.
Ẹ no, ẹ jẹ́ wọn, yeah.
Alright.
Okay.
Ẹ ṣeun, ẹ ṣeun.
Ẹ disturb wọn.
Yeah. Ó yá, Big Joes, ẹ bá wa dáhùn sí.
Ok, bàbá Òkìkí Ọlá, ẹ káàbọ̀ sí orí ètò. So
Ó dà pé
Yes, ma'am.
topic tá a nílé ní
pé associate pastor ni wọ́n, àbí?
Ok, so topic tá a nílé ní tó
Òkìkí Ọlá.
No, no, no.
dẹ̀ jẹ́ wípé topic tí ó máa ń ó fún mi ní concern dáadáa, òun náà ni Yahweh, Jésù, God, àwọn ni ọ̀gá olùṣòwò ẹrú. God, Yahweh, Jesus, Bible are the slave masters. Kí lè rí sọ sí?
Like what nǹkan tí daddy sọ lẹ́ẹ̀kan pé tọ́ni bóyá mo fẹ́ claim pé All those things he was bringing are of the Old Testament, of which is part of what I wanted to tell you. Christianity starts, the word Christianity started in the New Testament, of which Christ followers, that is Jesus Christ. So we Christians today, we are taking the step of Jesus Christ. Ìṣe Jésù là ń ṣe. We are not doing of the Old Testament. Like all the old things that passed away. Even Jesus said by himself that ó ní òun wá láti wá tún gbogbo òfin ṣe ni. Like wọ́n pé òun wá láti wá kọ̀ sílẹ̀, ṣùgbọ́n òun wá tún tún gbogbo ẹ̀ ṣe. In the sense that when gbàtẹ́ sọ fún woman yẹn lẹ́ẹ̀kan pé kí ni Ten Commandments yẹn. So Jesus said he was never like he never disputes that fact of the Ten Commandments, but he said let love lead, pé kí gbogbo wa ká nífẹ̀ẹ́ ara wa. Tábà like ìfẹ́, the sense of ìfẹ́ ni pé tí a bá nífẹ̀ẹ́ ara wa, ò ní lè pọ̀ ọmọlàkejì ẹ. Tó bá nífẹ̀ẹ́ ọmọlàkejì ẹ, ò ní lè ṣàbúrú sí i. Tó bá nífẹ̀ẹ́ ọmọlàkejì ẹ, like ò ní gbáyàwó ẹ, ò ní ṣàgbèrè, ò ní jí nǹkan ẹ, something like that. So Everything.
Ẹjọ́, ta ló wá engage wọn? Torí ẹjọ́, má bínú, ẹ ọ̀dọ̀ bàbá òkè, ẹjọ́ má bínú, one minute. Ẹjọ́, ta ló wá engage bàbá yìí? Torí mo ní question fún wọn ni mo ṣe béèrè. Bóyá tó bá sọ̀rọ̀ wọn tán, bóyá mo lè béèrè question mi. Ta ló wá engage wọn?
Hello, you can ask, ma.
No. No.
You can ask, ma.
No, ẹ̀yin kọ́ ni mò ń bá sọ̀rọ̀. Ilé ni mò ń bá sọ̀rọ̀.
Iron Iron Man ni.
Ok, màmá mi, tẹ bá ṣe tán, ẹjọ́, mo ní question fún wọn. Ẹ ṣeun.
Àmì ẹ pé mi mọ̀ engage wọn. Ok, ó yá, ẹ máa sọ̀rọ̀ lọ.
Okay. So as I was saying, like we are Christ follower, like ìṣe tí Jésù ń ṣe, like that's what we are following. I would say mo ní dispute fact pé we still have some Christians today whereby the practice of the Old Testament. Like let me just emphasize on the cherubim and seraphim and all the celestials. Kò ṣe gbogbo náà ló ń practice, like they still pick few out of it tó fi ń ṣe ìsìn, all those stuff like that. But mainly we still have like all these Pentecostal, like àwọn ṣe máa, they believe more in the New Testament, not of the Old Testament. So Old Testament is different. So like nǹkan tí chapter tí mo kọ́ rí tó gbé síta about ní, is it John or Luke? Tony, he said, "All my bring all my enemies to my front and kill them." Like he said, about chapter 11 verse yẹn, he said, and Jesus speaks in parable. It's not that pé ó ń sọ fún wọn pé mostly most of Jesus talks, like most of gbogbo ọ̀rọ̀ tó máa ń sọ, he's always speaking in parable. Not all, most of all is like gbogbo àwọn question tó máa ń béèrè lọ́wọ́ ẹ̀, kò ṣe pé ó máa answer wọn direct. He answer them in parable. It's only people that are wise among them. Even he said this, gbogbo àwọn tó ń tẹ̀lé náà, kò ṣe gbogbo náà lọ understand nǹkan tó máa ń sọ ńgbà mi. Àwọn tó bá sì lọ́pọ̀lọ́ náà ló máa understand. Like he answer them in parable, kò ń down straight. So parable ni gbogbo nǹkan tó sọ ní chapter tí mo rí ìgbà tí mo kọ́ wọlé yẹn. John, I think it's John, yeah. Chapter yẹn he speaks in parable. He never say maybe kọ́ mú yàn wá síwájú tó kọ́ pa and nípa pé kọ́ máa lo sọ̀kò lùyàn yẹn, kọ́ lùyàn pa tí wọ́n bá ti ṣe something like that. Gbogbo kan yẹn, it was òfin Old Testament ni, because ìgbà tí obìnrin alágbèrè tó mú wá síwájú Jésù, tí wọ́n sọ pé à ọmọ ẹni ó ṣàgbèrè, ó dẹ̀ ti wà nínú ìwé òfin pé ẹnikẹ́ni tó bá ti ṣàgbèrè, kó lẹ̀ lókò pa. And he said to them, kó tó fi dá wọn lóhùn, kò ní kó lẹ̀ lókò pa àbí kó má lẹ̀ lókò pa. He answered them indirectly that ẹni tó bá mọ̀ pé òun ò dẹ́ṣẹ̀ rí inú yín, like òun gangan ni kó cast ẹ̀ ní òkò yẹn. So all to them and to their own, like let me say guilty conscience wọn, ó jẹ́ kí everybody ó dẹ̀ submit òkò yẹn lẹ̀. They drop everything in that part. So the we Christians are not like abiding in the Old Testament. So and everything about the Bible.
Ẹ jẹ́ ká mú lẹ́yọ kọ̀ọ̀kan.
Okay.
Ìbéèrè mi ìkíní ni pé tẹ́ bá bí ọmọ nínú ara yín tó wá wà láwùjọ àwọn ẹgbẹ́ ẹ̀, tẹ́ wá ní kí tiẹ̀ lórúkọ tí náà, Òkìkí Olúwa. Okay, let's assume pé ọmọ yín jẹ́ ṣé Isaiah jẹ́ mú Christian name kan since tó jẹ́ Christian ní, ọmọ yín jẹ́ Isaiah. Ẹ wá lọ sí iwájú ilé ẹba láàrin àwọn ẹgbẹ́ ẹ, wá ní, "Ah, Isaiah, jọ, mo fẹ́ bẹ́ẹ̀ ní gbólóhùn." Kí ẹ pè é bí ẹ̀mélòó kan kó má dá yín lóhùn, báwo lẹ ṣe máa feel?
Pé kí n pè bí ẹ̀mí ló kan kó má dá mi lóhùn. I will feel bad about it. Being probably being disrespectful.
Exactly. Okay, then kí àwọn ẹgbẹ́ ẹ̀ náà, àwọn ọ̀rẹ́ ẹ̀ tọ́jọ́ ń sọ̀rọ̀, kó tó wá sọ pé, "Ah, Isaiah, bàbá ẹ̀ máa ń pè ẹ́," kó wá sọ pé, "Bàbá mi wò ẹ fi bẹ́ẹ̀ fi yẹn lẹ̀ ó jàre, ẹ̀yin gangan lè yan mi." Báwo lẹ ṣe máa feel ní moment yẹn? Kí lẹ máa ṣe fọ́mọ yẹn?
Like mo sì mọ ibi tí ẹ fẹ́ sọ wọn, mo sì mọ past tense sọ.
Ẹ dáhùn.
Okay, like I will feel bad about it.
Ẹ ṣeun.
Ẹni tẹ́ ẹ rò pé bóyá role model yín, òun ló ṣe nǹkan yẹn.
Ẹ no, mo tó dẹ̀ mo sọ pé mo tẹ̀ ń sọ, ṣé mo lè explain bẹ́ẹ̀ ma?
Oh, no, I need explanation. Ẹ lè convince àwa.
Ah.
Mo kàn fẹ́ kẹ́ ẹ gbé yẹ̀wò ni. Ṣẹ gbọ́?
No.
Ok. Ẹ jẹ́ ká lọ sí point number two.
Ibi tó bá ní ẹ̀fẹ́ kí n convince yín.
Ó tí o.
Ah ah. Ok, mú
Nǹkan tó bá ti kó
Ẹ jẹ́ ká lọ sí
point jáde, ẹ fẹ́ kí n defend ẹ.
máa dáa fún normal woman kò dáa náà nìyẹn náà.
Ẹ ní sùúrù.
Kí lẹ tún fẹ́ explain bẹ́ẹ̀?
No. Ah, no na, ẹ ti ń fi sí.
No, Listen, ẹ lè ṣàlàyé nǹkan kan fáwa torí pé we been there done that.
Ó yá, má bínú. No reason ni pé woman tó drop lẹ́ẹ̀kan, ẹ béèrè question, wọ́n dẹ̀ ń down.
Ẹlòmíì inú wa pásítọ̀ ni, ẹlòmíì inú Ẹ ní sùúrù sẹ́ ẹ̀.
Okay.
Ẹlòmíì inú wa pásítọ̀ ni, ẹlòmíì inú wa bíṣọ́ọ̀bù, ẹlòmíì inú wa ìyá àjọ. Ẹ lè explain anything fáwa. Ó ní nǹkan tá a rí tá a fi kúrò ń díẹ̀. Ẹ̀yin ni mo wá fẹ́ kẹ́yìn wá ronú, kẹ́ rorí yín. Ṣé ti gbọ́ bàbá mi?
Okay, that means you know the part ẹ kàn fẹ́ admit ni.
Ẹ ṣì ní sùúrù. Ẹ wá wàásù fún wa sẹ́ẹ̀.
Ṣé máa jẹ́ kéèyàn sọ̀rọ̀, Mr. Òkìkí? Ṣé máa chill kẹ́wọ̀n èèyàn sọ̀rọ̀ kẹ́ tó máa kẹ́ jẹ́ tó máa sọ fún yín pé ẹ gbóhùn sókè ní kẹ́ gbóhùn sókè. Mi ì fẹ́ mú tì í, ẹ chill.
So point kejì, tí ẹ bá jẹ́ ará ìlú tàbọ̀bà ìlú tí ìlú yín ń tòrò, tẹ ní àwọn òfin tó ń jẹ́ kí ìlú yín máa tòrò, kí ẹnìkan wá dìde láàrin ìlú yẹn kó wá fẹ́ máa da òfin yín rú, tó wá di pé àwọn aráàlú wá ń ṣe nǹkan tó bá wù wọ́n, ṣé ẹ̀yin gẹ́gẹ́ bí aráàlú, ṣé inú yín máa dùn sí? Àbẹ́yìn gẹ́gẹ́ bí ọba ìlú, ṣé inú yín máa dùn sí?
All this, okay, yeah, inú mi ò lè dùn sí. Inú mi ò lè dùn sí.
Ẹ ṣeun. Ẹ wá jẹ́ n ṣàlàyé ìdí tí mo ṣe béèrè ìbéèrè yìí.
Okay.
Ṣé ẹ rí àwọn Jews, wọ́n ní òfin tí Ọlọ́run wọn ti gbélẹ̀ fún wọn tí wọ́n ń tẹ̀lé, tí ìlú wọn tó fi ń lọ bó ṣe yẹ kó lọ, bí Yahweh wọn bó ṣe fẹ́. Ẹni yìí wá dìde láàrin àwọn ọ̀dọ́, ó wá bẹ̀rẹ̀ sí nípa gbogbo àwọn òfin yẹn rẹ́. Àwọn obìnrin tó ń ṣe panṣágà láàrin ìlú, ó ní ẹ kí ló wrong pẹ̀lú panṣágà? Wọ́n dẹ̀ ti sọ wípé tóbìnrin bá ṣe panṣágà, kì í ṣe pé mo support òfin wọn o, ẹ gbọ́ mi yé o, kì í ṣe pé mo support òfin wọn, they are very misogynistic, mi ò support òfin wọn, but mo fẹ́ sọ reason tí àwọn Jews gangan fúnra wọn tí wọ́n fi fẹ́ràn ọkùnrin ọ̀dọ́ tó dìde yìí tó bẹ̀rẹ̀ sí ní pa òfin wọn rẹ́. Ó ní pé ó fún àwọn aráàlú ní free rein láti ṣe nǹkan tó wù wọ́n. The same àwọn òfin yẹn ló wá gbé wọ Áfíríkà wa tí àwọn olówó wa tó fi ń ṣe nǹkan tó wù wọ́n. The same òfin lòyìnbó gbé wá tó wá fi ṣe nǹkan tó wù wọ́n ní ìlú wa. Turn the other cheek. Gbogbo ìgbà tó òyìnbó tó fi ń ṣe nǹkan tó wù wọ́n nígbà colonization yẹn, kí là ń ṣe? À ń lọ sí ṣọ́ọ̀ṣì, à ń kúnlẹ̀, à ń gbàdúrà ni pé Ọlọ́run ní kó wá bá wa ṣe, kì í ṣe pé àwa gangan ni ká dìde ká ṣe. Ìsìn àwọn leaders ìlú wa pẹ̀lú gbogbo nǹkan tó ń ṣe yìí, àwọn ọ̀dọ́, ó ní àwọn nǹkan tó lè ṣe, kì í ṣe protest. Protest yẹn work, but ó ní àwọn nǹkan táwọn ọ̀dọ́ lè ṣe táwọn leaders yẹn tẹ́rù máa fi bà wọ́n, torí àwọn aráàlú pọ̀ ju àwọn leaders lọ. Ó ní nǹkan tó lè ṣe tẹ́rù máa fi bà wọ́n táwọn leaders á sit up, but kí ló dé tó lè ṣe? Torí àwọn ẹ̀sìn wọn yẹn ni. Torí ẹ̀sìn wọn ṣe, ìwọ gbọ́dọ̀ ṣe gbá, ìwọ gbọ́dọ̀ ṣàwò, ìwọ gbọ́dọ̀ ṣe kinní kan. Tó bá gbá ilé tí ọ̀tún kọ tòsì, nǹkan tó ń da ọpọlọ àwọn ará ìlú rú nìyẹn tí ilẹ̀ Áfíríkà tó ṣe rí bó ṣe rí. Meanwhile, àwọn tó dẹ̀ gbé ẹ̀sìn yìí wá fún yín o, wọ́n ń keep sí gbogbo àwọn òfin yìí o. Bẹ́ẹ̀ dà wọ́n lóògùn ni wọ́n máa fọ́ yín lẹ́yìn ní straight, wọ́n rán yín iṣẹ́. Ara nǹkan tìlú wọn fi tó sì fi ń tò nìyẹn. Ṣùgbọ́n ẹ̀yin wà ní kẹ́ pé kẹ́yìn ní sùúrù, kẹ́ seek forgiveness, kẹ́ má kẹ́ turn the other cheek, kẹ́ má ṣe gbá, kẹ́ má ṣàwọ̀. Ìyẹn ṣé ó di méjì àbí mẹ́ta ni mo kà yẹn? Ẹ̀hẹ̀n, ìkẹrin, ṣé racism kan tó dáa ni? Mo ń béèrè ni.
No, it's not a good thing.
It's not a good thing. Ẹni tẹ́ ẹ mú ní role model yìí, racist ni. Obìnrin kan wá bá ẹ pé, jọ̀ọ́, mo rí i pé òun wo àwọn aláìsàn sàn, wá wo ọmọ tèmi náà sàn. Kò dá lóhùn, ó ignore ẹ̀. Ìgbà tó yá, tóbìnrin yẹn dààmú dààmú ẹ̀ títí, àwọn ará àwọn ọmọlẹ́yìn ẹ̀ wá sọ pé, "Ah, ẹ ti ẹ̀gbọ́n náà, obìnrin tó ń tẹ̀lé wa kiri tó ń dààmú wa yìí, ṣé ká lè dànù?" Ló wá ní kán dúró ná.
Mo tiẹ̀ rò pé bóyá ó fẹ́ gbàdúrà arábìnrin ni, àṣé ó tún fẹ́ bú ni, àṣé ó fẹ́ yẹ̀yẹ́ ẹ̀ ni. Ó ní kí ló wá ń dààmú òun fún? Ṣó rò pé àwọn ajá lọ́rọ̀ òun wá bá ni? Wípé àwọn aráàlú tòun lọ́rọ̀ òun wá bá ní. Obìnrin yẹn wá sọ pé "Ṣùgbọ́n even gan pàápàá àwọn ajá wọn á ṣàjẹ ìwọ̀nba pàǹtí tó bá jábọ́ láti tábìlì olórí wọn." Ìgbà yẹn ló wá ṣẹ̀ṣẹ̀ ní ó sọ̀rọ̀ dáadáa, kí ìgbàgbọ́ ẹ̀ kó wọ ọmọ ẹ̀ sàn. Can you imagine that? Because she's a Canaanite, because she's not an Israelite, and that is your role model. So ẹ̀yin Christians tẹ́ bá ń sọ pé gbogbo nonsense tó kọ sí Old Testament ẹ̀yẹn ti lọ, Jésù ìfẹ́ ló mú wá, ṣé ìfẹ́ ló fi hàn obìnrin yìí tó kọ́kọ́ pè lájá náà? Ẹ́ torí ẹ̀ mo ṣe máa ń sọ pé táwọn èèyàn bá fẹ́ wo nǹkan tóyìnbó ń ṣe fún wa lénìí, kó lọ wo Old Testament, kó wo New Testament. That's their blueprint. Inú New Testament náà lọ ń sọ pé ẹ̀yin ẹrú, kẹ́ bọ̀wọ̀ fún àwọn tó wá kó yín lẹ́rú. Jésù rí gbogbo ìyẹn, kò fi wàásù. Obìnrin tó ń ṣe panṣágà ló ní kàn fi lẹ̀. Ó rí gbogbo yẹn, kò fi wàásù. Ẹ́ ṣé a fẹ́ sọ pé kò mọ̀ ni? Kò mọ̀ pé slavery is bad ni? Ṣé a fẹ́ sọ pé àwa èèyàn sìn àwa moral jù lọ? Although yes, we are, but ẹ̀yin Kristẹni, ẹ turn blind eye to gbogbo yẹn. So now mo wá fẹ́ béèrè one more question. Bàbá mi, mi ò rí orúkọ yín torí kíní banner yìí. Mo fẹ́ béèrè one more question. Òkìkí ẹ̀hẹ́, ẹ ṣeun, ẹ ṣeun ìyá mi. Why are you a Christian?
Okay, why am I a Christian? Okay. In the first place, but mo mọ̀ ṣe question yẹn kan lè béèrè or because ẹni kí n máa dáhùn àwọn tó ti lọ sẹ́yìn.
No, just No, àwọn yẹn ò ń ṣe question.
Said I should not answer it. I should not talk about it.
I'm just pointing out.
What's your question?
I'm just pointing out the evil in the New Testament as well. So now mo á fẹ́ béèrè question. Why are you a Christian?
Why am I a Christian? In the first place, man. Number one, though I won't be biased, though I won't be biased. The reason why I'm a Christian in the first place, I would say my origin is Christian. Though my mom is a Muslim, but I'm a Christian. So I would say, okay, as I'm being brought up, that's I'm a Christian. Let me say I'm Christian by birth. Let me use that word. I'm a Christian by birth. And number two, the reason why, because mo ti dàgbà already, mo ti mọ ọwọ́ tún yàtọ̀ sósì. So the reason why I still think to be a Christian is, I would say everything in the Bible and everything they are teaching me in church as a Christian is, let me say, is a thing I wish and I believe is the best for me to follow and to continue doing it. I think I've okay.
So Okay. Tí you've already answered ibi tí mo fẹ́ lọ pé nítorí pé ẹ̀sìn tó bíyàn sí yẹn, ó di dandan kéèyàn continue láti máa tẹ̀lé. So tí bàbá èèyàn bá jólè èèyàn, èèyàn náà máa jalè lọ torí pé nǹkan téèyàn bá láyé nìyẹn. Anyway,
Mo wá padà dá yín lóhùn, mo ní mo ti wá dàgbà, mo ti mọ owó tún yàtọ̀ sósì.
Mo ti and I thank you for that.
So
I appreciate that. Now the second one, ṣé tí n bá mú, kí ni fruit wo lẹ like jù?
Pé fruit wo tí mo like jù? I won't be biased to you, mo ní parọ́ pé mo alive. I don't really have any best fruit, but ó náà mo pé mo ní ẹ̀yàn kan tí mo like jù.
Fruit fruit èso.
Okay, kò tiẹ̀ sí tí mo, but àwọn kan wà tí mo like carrots and things.
No, ẹ fún mi lẹ́yọ kan tẹ like then.
Okay, let me choose, I will say pineapple.
Pineapple, okay.
Yeah.
Tí n bá mú pineapple tí mo wá inject poison síbẹ̀, ṣé máa jẹ́?
Tí mo dẹ̀ mọ̀ pé inject ẹ̀ or tí mi ò mọ̀?
Kẹ́ ẹ mọ̀ pé mo inject ẹ̀.
I can't eat it now.
You won't take it. That's exactly what you're doing.
Yes.
That religion was a religion that they used to colonize your ancestors, that they used to enslave members of your ancestors' family.
Mummy wa, ẹ jọ̀ọ́, ẹ máa sọ ní Yorùbá, májèlé.
Ẹ̀hẹ́n, májèlé. Tí n bá mú májèlé, tí n bá fi sínú ìbẹ́, no, kì í ṣe ìbẹ́pẹ ní pineapple. Kí ni Yorùbá pineapple náà?
Ọ̀pọ̀ òyìnbó.
Ọ̀pẹ òyìnbó.
Yorùbá o.
Ẹ̀hẹ́n, tí n bá fi májèlé sínú ọ̀pẹ òyìnbó, mo béèrè lọ́wọ́ yín pé ṣé ẹ máa jẹ́? Ẹlẹ́ẹ̀ní jẹ́. Ẹ̀hẹ́n, ṣé wá rí ẹ̀sìn tẹ̀ ń tẹ̀lé, exactly nǹkan tí wọ́n ṣe nìyẹn. Wọ́n mú fruit tó dáa, wọ́n wá fi májèlé sí i, wọ́n wá há fún wa.
Àwa náà dẹ̀ wá ń jẹ. Ok, at first, àmọ́ pé májèlé wà ń bẹ̀. Nígbà tó gbé wá, àmọ́ pé májèlé wà ń bẹ̀. Wọ́n wrap ẹ̀ sínú gift wrapper tó dáa, wọ́n fi ìfẹ́ gbé wá, wọ́n tẹ̀síwájú wa, bẹ̀rẹ̀ sí ní feast. Ah, party rèé, oúnjẹ rèé, ajẹjẹjẹjẹjẹ ayó. Àwa náà a tún wá dì lọlé, a gbé fáwọn ọmọ wa àtàwọn ọmọ ọmọ wa. Ṣùgbọ́n nígbà tó yá, a bẹ̀rẹ̀ sí ní rí i pé, ah, àṣé nǹkan tó gbé wá fún wa rèé. Ṣó wá yẹ ká tún sì máa jẹ, ká tún sì máa gbé fáwọn ọmọ? Májèlé yẹn ò pa wá o, ṣùgbọ́n ó ń ba ìran wa jẹ́, ó ń ba ilẹ̀ wa jẹ́, ó ń ba ọpọlọ tiwa gan pàápàá jẹ́, débi pé a tún lè govern ara wa, a lè rule ara wa, a lè ṣèlú dáadáa. Ṣó yẹ ká sì máa jẹ́? Ìdí tí mo dẹ̀ mọ̀ pé nǹkan tó gbé wá fún wa yìí, òun ló ba ìlú wa jẹ́, òun ní pé igba ọdún, igba ọdún sẹ́yìn, ìlú wa ò bàjẹ́ tó yìí nígbà táwọn ancestors wa tó sì ń ṣe ẹ̀sìn àbáláyé. The more tá à ń ṣe àwọn religion yìí ni society wa túbọ̀ ń bàjẹ́, torí pé a lè hold ara wa accountable mọ́. Àwọn nǹkan tó ń hold wa accountable tẹ́lẹ̀, tó ń bẹ ẹ̀ṣẹ̀ wa wò lọ́wọ́ wa, tó ń jẹ́ ká máa sá fún ẹ̀ṣẹ̀, tó ń jẹ́ ká máa sá fún ìbàjẹ́, a ti pa gbogbo ẹ̀ tì. Free for all la wà ń sìn, ká máa ṣe ìbàjẹ́ yẹn lọ. Ṣùgbọ́n a ṣì di òpó Jésù mú o, a sì di òpó Muhammed mú o, ẹ́ òpó kòpó. Ṣe rí ibi tí mo bọ́rọ̀ lọ báyìí? Ṣé ó yẹ ká tún sì máa tẹ̀lé àwọn ìsìn yìí? Mo béèrè pé, why are you a Christian? Ẹ wà straight forward pẹ̀lú mi.
No, I'm being straightforward. Mo ti dá yín lóhùn náà. Mo ní I'm a Christian by birth and mo dẹ̀ ti dàgbà, mo ti mọ ọ̀tún yàtọ̀ sósì, and I'm still saying that it's the best way for me.
Lẹ́yìn ìgbà tí mo ti wá ṣàlàyé májèlé yìí is still the best way, ó tún ní reason kan tẹ́ ẹ fẹ́ jẹ́wọ́.
Ma, mo rí Májèlé ń bẹ̀ mà. No, mo rí májèlé ń bẹ̀ mà.
Ẹ́
Mo rí májèlé ń bẹ̀ mà.
Ó tún ní ìdí kan tẹ́ ẹ fi di Kristẹni mú tẹ́ ẹ fẹ́ jẹ́wọ́.
Ẹ sọ pé bóyá májèlé wà ń bẹ̀, but to me it's not a poisonous thing to me, ma.
But ó tún ní ìdí kan tẹ́ ẹ fẹ́ jẹ́wọ́.
No.
Ẹ má bínú, ṣé tá a bá ń sọ Yorùbá, àwọn ọ̀rọ̀ bíi tó máa ń burúburú yẹn, ṣáà lè máa sọ ní Yorùbá ni? Like kíní yẹn ti ó kọ́ mọ̀ sá, tá a bá ń sọ ọ̀rọ̀ lọ, bóyá bíi pípa pípa yẹn ò kí ń wá ní Yorùbá, English ló máa ti wá. Ẹ já máa sọ àwọn kíní yẹn ní English torí TikTok community guideline. Ẹ jọ.
Yorùbá.
Mr. Òkìkí, Yorùbá lẹ̀ ń sọ náà, ẹ̀ ń sọ Yorùbá.
No, ẹ mọ̀, no, Yorùbá ni mí, Yorùbá ni mí, but like mo ṣe No, báyìí ni mo deep nínú Yorùbá bẹ́ẹ̀ ni máa pé mo gbọ́ Yorùbá really ẹ̀.
Ẹ fẹ́ pé kíní yẹn ẹ mọ Yorùbá ẹ̀ mọ́. Ẹ̀ òun náà òun náà nǹkan tó nǹkan tí ìyá wa ń sọ náà nìyẹn, wọ́n ti colonize yín nìyẹn, wọ́n ti kó yín lẹ́rú. Ẹ mọ èdè yín sọ mọ́.
Big Joes, ẹ má bínú, ìyá mi.
Ah, Okay.
Òkìkí, if you had met me like 6 years ago, ẹ máa máa question ara yín pé ṣé Yorùbá lẹni yìí ṣá. Ṣùgbọ́n mo rí i pé wọ́n fẹ́ fi kíní ìgbà èdè mi kúrò lẹ́nu mi. Mo wá ń gbìyànjú, mo ń gbìyànjú. Mo láyọ̀ láti sọ fún yín báyìí pé Mo láyọ̀ láti sọ fún yín báyìí pé mo máa ń pa òwe, mo dẹ̀ tún máa ń kí ifá.
Mo bí èèyàn ṣe máa wà proud pé òun lè sọ Yorùbá.
Àwọn siblings mi gan, in fact, gbogbo wọn wà shock. Even my friends, wọ́n sọ pé nǹkan tó wà nínú brain mi sì ó ń ba àwọn lẹ́rù. Ìdí ni wípé mo túnra mi bí. Mi ì fẹ́ jọ́mọ àlè. Mi ì fẹ́ máa sin bàbá, mi ì fẹ́ fi bàbá mi sílẹ̀ kí n máa pe bàbá òun bàbá. Mi ì fẹ́ kọ̀dí síta, ẹ ní sùúrù.
Ok, ẹ má bínú àti mo lè sọ̀rọ̀ sí. Ok.
Mi ì fẹ́ kọ̀dí síta kí n máa tọ̀ sínú ilé. You understand? So when we are telling you, ìfẹ́ la ní sí ẹ gẹ́gẹ́ bí ọmọ káàárọ̀ òjíire.
Mo understand ma.
Let me land, please. Please. Ọmọ Yorùbá ni wá. Tó bá wà rántí ká sòyìnbó, à á sòyìnbó, but tá a bá wà ní àwùjọ wa, community wa, ẹ jẹ́ ká máa fi hàn pé ọmọ káàárọ̀ òjíire ni wá. Ṣó ti yé? Ẹ jọ̀ọ́, ẹ bá wa power tap, kẹ́ join community love tó wà lẹ́gbẹ̀ẹ́ orúkọ host yẹn. Ẹ bá wa press ẹ̀. One coin péré ló jẹ yín. Àbọ̀rọ̀ àbọ̀yè gbogbo lé. Ẹ ṣé, ìyá wa. I return the mic, ma.
Ẹ ṣeun, mo dúpẹ́, bàbá mi Òkìkí. Ọ̀rọ̀ lẹ́gbọ́n yẹn. Gẹ́gẹ́ bí nǹkan tí mò ń sọ, ó sì ní ìdí kan tẹ́ fi wà nínú Kristẹni tẹ́ fẹ́ jẹ́wọ́.
Ok. Ok.
Kí ni
Ok, ṣé mo lè sọ pé ẹ ti convince me enough ṣá?
Ẹ dúró ná, kí ni èrè yín láyé yìí àti lọ́run?
Being a Christian, right?
Bẹ́ẹ̀ ni.
Kí ni èrè mi láyé láti àti lọ́run? Mo ní emphasize lórí tọ̀run yẹn because I don't know what is happening there actually. I don't know what is happening there.
Kí ni Bíbélì yín sọ fún yín?
Pé kí ni Bíbélì wa sọ fún wa?
Mm,
Ok, pé ẹni tó bá jẹ́ Christian àbí?
Mm,
You sit at the right side of the Most High or something like that.
Ara ìdí tẹ́ fi ń jẹ́ Kristẹni nìyẹn.
Yeah, it's a part of it.
Okay. Ṣé ẹ̀yin dẹ̀ wá gba kinní yẹn gbọ́?
Bẹ́ẹ̀, mo gbàgbọ́ 100%.
Okay. There are 7 billion people lágbàáyé ń sìn, 7 billion. Less than half ló ń ṣe Kristẹni. So ká ṣáà ní 4 billion máa parun torí pé wọn ò ṣe Kristẹni. Ṣé ẹ̀yin dẹ̀ feel pé nǹkan tó dáa nìyẹn? Torí pé wọn ò ṣe ẹ̀sìn kan, 4 billion people máa parun. Ṣé ìyẹn ó dùn yín nú? Ó dùn mọ́ yín nú?
Pé 4 billion tó kù máa parun.
Bẹ́ẹ̀ ni.
Though the Bible stated that it's not, kò ṣe pé ọ̀n dá ọ̀run fún bóyá pé because you are a Christian. Even there are some Christians by wọn ṣe Christian, wọ́n kàn gbé title yẹn sórí ni.
Ah, so ó mean pé bóyá 5 billion gan ló máa parun nìyẹn. Tá a bá tún mú àwọn tó ń ṣe Christian tó kọ̀ gbé title sórí.
More even more than that. Yes, oh, it's written It's written in the Bible like that. There are people that are called wọ́n pè àwọn Christian, title ló kàn gbé sórí, iṣẹ́ wọn ń ṣiṣẹ́ Christian at all in any way, in any way.
In fact gan pàápàá, tá a bá go by Ten Commandments yín àti nǹkan tẹ́ ẹ sọ pé Jésù ní kan ṣe kọ́, love your neighbor as self, bóyá two billion ló máa rọrùn wọ̀.
No, ká yọ pé okay, mo let's remove okay, let me still put let me still put Christianity.
Ìyá mi, ìyá mi ò, ìyá mi, ẹ má bínú o, Òkìkí, ẹ má bínú, ẹ jẹ́ sáré wọlé ń bẹ̀ yẹn jọ.
That is how it will be. Okay, ma.
Now, tẹ́ bá sọ pé àwọn Christian, they are living the Christ like. Ṣé Christ like yẹn, ṣé nǹkan tó gbé ọpọlọ dání, tó gbé humanity dání ni? So ẹ já wọnú
Ibẹ̀ ni mo ṣì ń lọ, ìyá mi.
Ma, hundred percent ma. 100% ma.
Ibẹ̀ ni mo ṣì ń lọ.
Ó yá, ẹja ẹja wọnú Bíbélì. Ó yá, ẹ bá wa ṣí
Okay, ma.
Ó yá, Ẹ máa sọ̀rọ̀ yín lọ.
Matthew. Ẹ bá wa ṣí Matthew 10. Ẹ já wo àwọn ẹ̀kọ́ Yahweh ń bẹ̀. Matthew 10:35.
Bá kà á, ṣé mo lè explain bẹ́ẹ̀ àbí ẹ máa tún ní kí n dákẹ́ again?
Ẹ̀yin ẹ jẹ́ ká Bíbélì.
Ah, mo lè fẹ́ explain sí kẹsàn-án ní kí n dákẹ́ kí n máa sọ̀rọ̀.
Mo máa gbọ́, mo lọ school, mo ka mathematics, ó yé mi. Mo ka English, mo ka chemistry, ó yé mi. Tá bá kà á, kílẹ̀ tún fẹ́ like lọ́pọlọ ni.
No, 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 no. No, no, ẹ má bínú mà. Èèyàn lè ní teacher níwájú class kó máa kọ everything sójú board, but èèyàn lè máa decode ìkọ́ tí ènìyàn sọ.
Ẹ ó yá, ẹ jẹ́ á kà á, ẹ̀yin ẹ jẹ́ á kà á.
Decode is different from seeing it.
Ẹ jẹ́ ká wá, ẹ jẹ́ ká kà á.
Okay, okay ma.
Kìkì mo ti sọ fún yín, kò sí nǹkan tẹ́ fẹ́ decode fáwa táwa bíbá ẹ̀.
Bàbá mi,
Àwa náà wà nú ẹ̀sìn yẹn tẹ́lẹ̀. A kò ti ṣí ọpọlọ wa ni.
ok, wọ́n ní kí n fún yín níbò mi yìí. Ẹ jẹ́ fún ọ Matthew 10. Ta ló lè bá wa gbé wá àwọn o? Bàbá mi Ẹgẹrẹmìtì. Ah, ẹ má bínú o, mo wà lórí live ní second account. Ó fẹ́ cut. Mo fẹ́ sáré ṣe kọ́ọ̀sù yẹn.
Ẹ jọ, ṣé ẹ gbàgbé Big Josh pé mo fẹ́ béèrè?
Bàbá Ẹ bá wa ṣí verse yẹn, kẹ́ bá wa kà á.
Ṣé gbọ́ mi, Big Josh?
Kí lẹ sọ?
Wípé tẹ bá ṣe tán, tí màmá bá ṣe tán pẹ̀lú bàbá Òkìkí, mo ní mo fẹ́ béèrè question lọ́wọ́ wọn.
Ó dáa. Ó yá, sáré ka verse yìí. Ó yá, bàbá Òkìkí, ẹ bá wa ṣí verse yẹn, kẹ́ bá wa kà á.
Ẹ má bínú, mo síbi tí Bible wà ní báyìí. Tó bá ní kí n mú tì sí, mo lè kúrò ní kíní ẹ̀. Tó bá but Bible is on my phone, but mo lè kúrò sí kí kíní ẹ̀ cut. That's the problem.
Ẹ jẹ́ kí n ṣí. Mo lè kà á lórí gan. Mo ń bọ̀. Matthew.
Bá a gbé sí big screen so we see very well.
So since tó jẹ́ Christ like lẹ́ ń wù àwọn ìwà tí Yahweh tó kọ́ yín. Ara àwọn Christ like yẹn náà ni ìyá wa ti sọ fún yín lẹ́ẹ̀kan yẹn o. Tó yẹ pé Yahweh yín ó ń kọ ẹ̀yìn àwọn yòókù sí ara wọn.
Mi ò tẹnu. Me too.
Ìyá ancestor ṣe lè bá wa ka verse yẹn, mi mọ̀, fóònù mi ò load jàre.
Tiwo ni?
Matthew 10.
Matthew What? Okay.
34 to 35.
Matthew 10. Mo bọ̀ kí n wá hard copy. Okay. Matthew 10.
Mi mọ̀ nǹkan tó ṣẹlẹ̀, fóònù mi ò load.
Ìyá ta
Kí ló dé? Kí ni Big Joe ṣe o?
No, No, wọ́n ka Bible kan ní issue.
Wọ́n ń rojọ́ wa, èmi ni mo mú tiwọn o. Kọ́ máa.
Ẹ bá yẹ ká gbọ́ nǹkan tó ń.
Rárá, ẹ má gbọ́ wọn ò bá rí rárá, èmi ni mo mú tiwọn. Okay, Matthew what, ìyá mi?
Matthew 10.
Matthew 10.
34 to 36.
34 to 36. Okay, ó sì kà báyìí wípé, "Think not that I am come to send peace on earth. I came not to send peace, but a sword. For I come to set a man at variance against his father, and the daughter against her mother, and the daughters against in-law, against her mother-in-law. And a man's foe shall be they of his own household. He that loveth father or mother more than me is not worthy of me. And he that loveth son or daughter." Kí ló ń gbé sẹ́nu? Bá mi mú. Ẹ jọ̀ọ́, ẹ má bínú, mo ní láti gba kínní lọ́wọ́ wọn, ní láti gbà lọ́wọ́ ẹ̀.
Bàbá ò fẹ́ kẹ́ ka Bíbélì, ó ní ẹ má kàwé òfò yìí mọ́. Oh, ìyá mi Ayọ̀mà, ẹ lè continue bẹ́ẹ̀ yẹn kẹ́ mo kàn ní ká ka verse yẹn.
Ó yá, mo ti ń kà á lọ. And he that taketh not his cross and follow after me is not worthy of me. He that findeth his life shall lose it. Hey! Ṣẹ́rí this verse yìí, téèyàn bá kà á, tó bá jókòó, tó bá ronú sí i, message tó wà níbẹ̀ yẹn ní agbára o. Ẹ máa gbọ́ verse 36, 38 yẹn. "And he that taketh not his cross and followeth after me is not worthy of me. He that findeth his life shall lose it. And he that loseth his life for my sake." Ṣé mo wí pé tẹ́ bá wo verse 39 yìí, Big Dose, alukuran náà, Quran verse kan lọ pẹ̀lú verse 39 yìí wípé òwò tó dáa jù táwọn mùsùlùmí bá fẹ́ ṣe òwò tó dáa jù. Tẹ́ bá dẹ̀ wo Quran 9 aya 111, Quran sọ wípé káwọn èèyàn máa fi ẹ̀mí wọn kán lọ máa pààyàn, kán lọ máa pa òun náà, wípé òwò yìí ló dáa jù. Tẹ́ bá wá wo verse 39 náà, he that findeth his life. So we must not care about our life. Our life should be nothing to us.
Ìyá mi, ìyá mi, ìyá mi,
Ha! Olórí burúkú ni Jésù.
Òun náà ni àwọn èèyàn
ìyá mi, nǹkan tẹ́ ẹ kà yẹn, Nǹkan tẹ́ ẹ kà yẹn gẹ́lẹ́ is jihad in Christianity.
Olórí burúkú ni Jésù.
Òun làwọn medieval Christians lọ lò lọ́ fi ń pa àwọn èèyàn káàkiri Middle East, ní North Africa àti Europe ńgbà yẹn. Ìyẹn gẹ́lẹ́ ni wọ́n lò tó fi build Christian empire tá a mọ̀ títí dé ní wọ Africa. Tẹ́ bá gbọ́
Kò kí ń ṣe inú Kùránì nìkan ló wà. Ó ga ọ́.
Ẹ kì í ṣe Kùránì nìkan ló wà. Tẹ́ bá ń gbọ́ Tẹ́ bá ń gbọ́ orin yìí, "Onward Christian soldier marching off to war", mi ì rántí yòókù, but mo rántí verses méjèèjì yẹn.
Copy and paste. Ti dá.
Wọ́n make wa, wọ́n make sure pé a máa ń kọ orin yẹn ní assembly nígbà tá a wà ní school. First primary school tí mo kọ́kọ́ lọ ní Kano is Baptist Primary School. Ṣé Baptist ẹ̀ ní àbí Methodist? I think it's Baptist. My preschool náà was àwọn preschool àwọn sister, àwọn father yẹn ni. Láti kékeré lọ́ ti mú wa kọ àwọn orin yẹn. Nǹkan tó dẹ̀ mean ní Christian jihadist. So kò ṣe kìí ṣe ní, no be today. Ìgbà tí Christianity ti grow empire tiwọn dáadáa Ìgbà yẹn lọ́wọ́ ṣẹ̀ tí wàá ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ sí ní preach love padà. Ṣùgbọ́n at their beginning, ṣe rí nǹkan tí Islam ṣe yìí làwọn náà ṣe. Ìwọ tó bá sì ń ṣe ìṣẹ̀ṣe, and I'm talking about England nsìn àti Rome àti àwọn Belgium, nǹkan kan, àwọn European countries yẹn, ìwọ tó bá sì ń ṣe ìṣẹ̀ṣe wọn nígbà yẹn, wọ́n á label ẹ as àjẹ́, wọ́n á label ẹ as oṣó. Àwọn punishment tó dẹ̀ máa ń fún wọn gbà yẹn, quartering, wọ́n máa so ẹsẹ̀ méjèèjì mọ́ ẹṣin ọ̀tọ̀ọ̀tọ̀, apá ẹ méjèèjì mọ́ ẹṣin ọ̀tọ̀ọ̀tọ̀. Wọ́n máa drive àwọn ẹṣin yẹn in different directions, wọ́n á wá fa ẹnìyẹn ya sọ́nà mẹ́rin. Nǹkan tó ń pè ní quartering nìyẹn. Ẹ lọ sí history book kẹ́ wò ó. Then wọ́n máa ń ṣe tarring náà. Kíní tar ọ̀dà tó fi ń ṣe títì yẹn, wọ́n á sè é, wọ́n á wá sọ ẹnìyẹn síbẹ̀. Tó o bá rí tar, wọ́n á se omi nínú drum ńláńlá àgbá. Tómi yẹn bá ti boil, wọ́n á wá sọ ẹnìyẹn síbẹ̀. Skinning ẹnìyẹn, wọ́n máa hang ẹ̀ báyìí, wọ́n máa bẹ̀rẹ̀ sí ní skinning, wọ́n máa bẹ̀rẹ̀ sí ní ṣí àwọ̀ ẹ̀ bó ṣe ń ṣe ẹran nígbà iléyá. Wọ́n máa ṣí àwọ̀ ẹ̀ àti oríṣiríṣi punishment bẹ́ẹ̀ yẹn. They were terrorists of the first order. Kì í ṣe pé wọ́n máa ń bẹ́ èèyàn lórí nìkan. They were terrorists of the first order. Then àwọn tí wọ́n bá ti ṣe, tó bá tún ṣe gbogbo yẹn fún, tó bá jẹ́ pọ́n kọ̀ hang wọn ni, wá hang wọn, wá fi wọ́n lẹ̀ bẹ́ẹ̀ kí gbogbo àwọn aráàlú rí wọn. Wá fi wọ́n lẹ̀ bẹ́ẹ̀ for days títí tó máa fi rotten, so that gbogbo àwọn aráàlú á rí wọn láti deter wọn pé ìwọ tó bá go against wa. Àwọn scientist ìgbà yẹn, ìwọ tí science yẹ tó bá fẹ́ dàbí ẹni pé science yẹ ó fẹ́ rídìí Ọlọ́run wọn báyìí, pé science yẹ, torí a lot of one were very superstitious. Every little thing, ah, Christ is wonderful ni, Christ is marvelous ni, God is kìíní kan ni. But tí science ẹ tó bá fẹ́ explain some of those mysteries díẹ̀ báyìí, heresy ni. Faith tó bá wọn tán pè lájẹ́ ló máa bá ẹ̀. Ìgbà period yẹn ni àwọn obìnrin wọn ò wá lágbára kankan mọ́. Ìwọ tó bá kọ ọ̀rọ̀ sọ́kọ lẹ́nu ńgbà yẹn, àjẹ́ náà máa pè ẹ́, the same fate ló máa bá ẹ. So Òkìkí, mo fẹ́ kó o mọ gbogbo nǹkan tó ti fi ẹ̀sìn yìí ṣe kí ìwọ tó wá máa wàásù ìfẹ́ fún wa ń bì báyìí, wípé ìdí tí ara ìdí tí àwọn ẹ̀sìn yẹn fi múlẹ̀ káàkiri all over the world nìyẹn, tó dẹ̀ fi di nǹkan táwọn people like you tá ẹ̀ lè yọ ọlọ́pọlọ yín. 'Cause lẹ́yìn ìgbà tó wá ti lo gbogbo fear yẹn tán, lọ́wọ́ wá ṣẹ̀ṣẹ̀ ń lo carrot, lọ́wọ́ wá ṣẹ̀ṣẹ̀ ń sọ pé ẹ tó bá wá gba Kìrìsìtẹ́nì yìí o, tó bá dọ̀run, wàá jókòó sápá ọ̀tún Ọlọ́run Elédùmarè, ẹ̀, excuse my language, wàá jókòó sápá ọ̀tún Yahweh, ipe ìwọ tó bá ṣẹ̀sìn o, ayé ẹ̀ á dùn. Ṣẹ̀dẹ̀ mọ bó ṣe implement ayé ẹ̀ á dùn gbà yẹn. Ìwọ tó bá ń ṣòwò, tó bá kí ń ṣe Kìrìsìtẹ́nì, kò sẹ́ni tó máa patronize òwò ẹ mọ́. Nǹkan á bẹ̀rẹ̀ sí ní bàjẹ́ fún ẹ. Tó bá rí i pé o ò tà mọ́, ó ti di dandan kó sá padà sí di Kìrìsìtẹ́nì. Ìdí táwọn some of our ancestors tó fi lọ sí di àwọn ẹ̀sìn méjì yẹn nìyẹn. Ìwọ wọ́n ti gbà tó gbé western so called western education wọn wá, which is western brainwashing. Ìwọ tó o bá kí n ṣe Christian, tó o bá ti baptize, o ò lè wọlé ìwé wọn, wọn ò lè gbọmọ ẹ sílé ìwé. So àwọn òbí tó bá fẹ́ káwọn ọmọ wọn kàwé, ó ti di dandan kó gba Kristẹni. Ọpẹ́lọpẹ́ Awólọ́wọ̀ tó gbé free education wá fún everybody. Ò ní láti jẹ́ ẹ̀sìn kankan, wàá wọlé, wàá kàwé ẹ̀, ò dẹ̀ wọn ò dẹ̀ ní béèrè owó lọ́wọ́ yìí. Ọmọ ìyá onírú, ọmọ ìyá aláta, ọmọ ìyá ológìrì, everybody bẹ̀rẹ̀ sí ní kàwé. So tẹ́ ẹ bá ru ọpọlọ yín, tẹ́ ẹ bá lo ọpọlọ yín, ẹ rí i pé ẹ̀sìn yìí wọ́n wá fi kó wa lẹ́rú, wá fi dè wá mọ́lẹ̀ ni. Kò sí heaven kankan tẹ́ ẹ fẹ́ lọ gbádùn. Ìwọ tó ń sọ pé o máa lọ jókòó sórí right hand Yahweh, kí ló fi yàtọ̀ sí ẹni tó ní tóun bá pa àwọn èèyàn, wọ́n á fóun ní 72 virgin? Kí ni ìyàtọ̀? Òun náà èrè kan tó máa jẹ lọ́hùn ló ń tìtorí ẹ̀ ṣe gbogbo ibi tó ń ṣe. Okay, granted, ìwọ ò ṣe bí fún aráàlú, ṣùgbọ́n generation ẹ tó ń bọ̀ tó fẹ́ kó sínú ìgbèkùn Kìrìsìtẹ́nì yìí, ibi ló ń ṣe yẹn. Then ó mìíràn pé bá ṣe máa wà lọ rèé, a lè free ara wa mọ́ láíláíláíláí. Ìwọ náà ń ṣe bí nìyẹn náà. Ìwọ imagine Africa ṣì remain bó ṣe remain under colonial powers. Eh? Ibi nìyẹn náà. Ah ah. Mo ń gbọ́ yín o, kí lẹ ní sọ?
Ẹ Ṣé mo lè sọ̀rọ̀ mà?
Ó yá.
Ẹ má bínú mọ́ mi. Ẹ like, ṣé gbogbo nǹkan tí ẹ kà kalẹ̀ pátá, mo understand yín. And it says that gbogbo nǹkan tẹ́ kálẹ̀ yìí as a Christianity, truth to be told ma, truth to be told, don't let us be biased or anything. Though mo understand bí tẹ́tí ń bọ̀, mo understand nǹkan tẹ́ ń sọ actually, but truth to be told, have you ever, okay, don't let me use the whole world, let me use Nigeria as a whole, have you ever seen any Christian practicing everything you just said now, ma? Truth to be told, truth to be told, ma.
In what? I recounted history for you. Bí wọ́n ṣe mú ìdí religion yìí sílẹ̀.
Said history, no, no, we are talking, okay, yeah, mo understand nǹkan tẹ́ ń sọ, but ẹ múlẹ̀, but like as at today, like this, as at today, as at the world is today, but any nǹkan tó ń da orílẹ̀-èdè wa rúlé nìyẹn, like as at today, which Christian Okay, mo ń gbọ́ yín mà.
Òkìkí, ẹ máa Òkìkí, ẹ máa gbọ́. Àwọn tó bá ní àwọn, yeah, mo ti rí àwọn Christian tó yẹ pé wọ́n ṣe, tó yẹ pé tó bá ti jẹ́ Christian, àwọn other people tó ń ṣe Christian nílé wọn, wọn ò ní bá ṣe.
Ah.
Irú nísìnyí tí àwé kì í ṣẹlẹ̀, àwọn tó ń fi Christianity lẹ̀ tán láwọn ò ṣe Christianity mọ́, àwọn ẹlòmíì, bàbá wọn kọ̀ wọ́n, ìyá wọn kọ̀ wọ́n, and they are Christian. A ti rí ọmọ pásítọ̀ tó wá bá wa ń bì torí pé ó lóun ò ṣe Christianity mọ́, bàbá ẹ̀ kọ̀ lọ́mọ. So that Matthew 10 tá a kà fún yín, bẹ́ẹ̀ ni àwọn àgùntàn ń ṣe lè ní. So kí lẹ fẹ́ sọ?
Okay, mo ní nǹkan sọ láti sọ síbẹ̀.
Ó ṣẹlẹ̀ sẹ́mi gan pàápàá. My favourite aunty, woman yẹn like mi bàjẹ́bàjẹ́, but ìjọ́ tó gbọ́ pé mi ò ṣe Kristẹni mọ́, bíi pé kò ní gbé fóònù.
Ẹ má Okay.
Bàbá tó bí èmi, ìgbà tó gbọ́ pé mi ò ṣe Kristẹni mọ́, ó ní ká ní mi ò jọ màmá òun ni ìyá àdó, ipò òun á sọ pé ọmọ àlè ni mí. Ìyẹn bàbá tó bí mi nìyẹn o. So what are you saying? Religion of love, come on.
Ṣé mo lè continue ma?
Go ahead.
Ẹ ẹ jọ Ẹ jọ, ẹ ní Mr. Òkìkí, ẹ béèrè question, ẹ jẹ́ kí n dá yín lóhùn.
Okay.
Ẹ sọ wípé ṣé gbogbo nǹkan tí ìyá wa kà kalẹ̀ yẹn, wípé ṣé a rí ibi tí wọ́n ti ń practice ẹ̀, ṣé bẹ́ẹ̀ ṣe sọ nìyẹn?
Of this era now.
Ẹ jọ sà.
Okay, let me use Nigeria. Of this era now.
No, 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 ẹ má worry.
Is there any place? Okay, okay.
Bàbá mi, ẹ má worry. Tí Christianity ò bá practice pé wọ́n gbé ìbọn kí wọ́n pa yín, tí ẹ̀yin ròyìn pé lójú tí ohun tí èèyàn bá gbé ìbọn tó bá pa yín, ìyẹn ni pé ẹ ti kú. Ẹni tí wọ́n lọ preach fún tó ní mo fẹ́ mo tó ní oògùn ayẹta, tó bá yìnbọn fún, tíbọn ò ní bá, tíbọn ò lè rán, táwọn bàbá ẹ̀ ti fún tán, ti ṣẹlẹ̀ dáadáa pé ọta ò lè rán, tí àwọn pásítọ̀ wá lọ preach fún, tí wọ́n wá sọ fún wípé, ah, nǹkan tó gbẹ́kẹ̀lé yìí kò lè gbà á, Jésù nìkan ló lè gbà á ní ọjọ́ ikú, ní ọjọ́ ìbànújẹ́, ká pe orúkọ Jésù, òun ló lè gbà wá. Iye aṣọ ogun tán gbé sí ẹ tán ní kó máa wọ̀ yìí kò dáa. Àwọn pásítọ̀ dẹ̀ preach fún dáadáa, ó gbé aṣọ yẹn síta, ó da petrol sí i, ó sàn án dànù. Àwọn wàhálà wá dé, wọ́n pa ọba lóńdó. Mímọ̀ pé gbogbo ilé gbọ́, wọ́n pa ọba kan lóńdó lénìí. Àwọn Fúlàní wọ́n ya bo ààfin, wọ́n pa Oǹdó, wọ́n pa ọba yẹn. Now wọ́n wá, ẹni yẹn wá gbé aṣọ agbára àbí oògùn tán fún, ó bu, ó jù, ó bù ú síta, ó sọ ọ́ níná, ó gba Jésù ní Olúwa àti Olùgbàlà ẹ̀. Wàhálà wá dé, àwọn Fúlàní wá dé, àbáwọn apani, àwọn èèyàn ìkà wọ́n dé, wọ́n wá yìnbọn fún un, wọ́n wá pa á. Normal normal, kò yẹ kó kú bẹ́ẹ̀ yẹn. Tó bá jẹ́ pé wọn ò tí ì gbà tọwọ́ ẹ̀ dànù, ikú yẹn ò lè pa á. Ẹ jọ̀ọ́ sà, kí ló kí lẹ ṣé ẹ pa ẹni yẹn, ṣé wọ́n ṣé ẹni yẹn, kí lẹ fẹ́ sọ kí n tó continue? Kí lẹ fẹ́ sọ sáàrin yẹn?
Number one, no, ṣé mo fẹ́ béèrè question kan ma?
Mi ò fẹ́ gbọ́ mọ́ṣọ́.
Is it
Mo kí n tí mo sọ̀rọ̀ yìí, that narration kékeré yẹn, kí lẹ fẹ́ sọ sí?
Ẹ̀wọ̀n náà mo fẹ́ sọ̀rọ̀. Like mo fẹ́ ní ṣé true life story ni kí ni àwọ̀, like is it true life story ma?
True life True life story tó ṣẹlẹ̀ ní dáadáa.
No, mo fẹ́ mọ̀ ni, like because I've never heard about it.
Yeah, true life story ni.
Okay ma, okay ma.
Bẹ́ẹ̀ ni, true life story.
In that part, I will say the thing Christian is preaching about is the eternity, the end of life, not the one we are living presently.
Aha, ó ẹ jọ̀ọ́, ẹ mú tí mo ti gbọ́ yín bẹ́yẹn. So gbogbo ẹ̀yin ọmọ Ẹ bá mi mú tí o, ẹ Mr.
Wọ́n ti gbé yín gógó.
Òkìkí, ẹ ti dá mi lóhùn o. So gbogbo ẹ̀yin tí ẹ̀ ń gbọ́ wa, gbogbo ọmọ káàárọ̀ oòjíire tó ń gbọ́ mi lọ́wọ́lọ́wọ́, tó ń gbọ́ ohùn mi, Wọ́n ní Jésù ò wúlò fún ẹ láyé níbí báyìí o, ó kàn máa fẹ̀mí ẹ̀ ṣòfò dànù.
No, no. Ah, ẹ ti misquote mi.
Tó bá tú, tó bá ẹ wò, èmi ò gbàgbọ́ o, mi ò ń ṣe sùúrù mi. Ẹ ti send, ẹ ti pass message yín o, ẹ jọ̀ọ́, èmi ò like yín o, ẹ jọ̀ọ́. Wọ́n ń sọ fún yín sí i, ṣe mọ̀ pé mo ti máa ń sọ̀rọ̀ yẹn dáadáa? Tẹ bá ń listen sí mi, mo ti máa ń tẹnu wọn wípé Jésù ò wúlò fún yín láyé mi báyìí, ó máa pa yín sáyé, òkú ayé. Jésù máa ń sọ èèyàn di òkú ayé ni, ó máa pa ẹ́ fún 70% sára. Tó bá ti jọ́, tó bá ti gba Jésù Kristi, ó ti kú 70%, ó ti kú sínú ayé. Ṣọ́ra, àwọn tó máa wá finish ẹ̀, wọ́n ń bọ̀. 30% tó kù, wọ́n ń bọ̀ wá. Àwọn jihadist ni, àwọn Fúlàní ni. Ṣé ẹ mọ̀ pa ti sọ fún yín, wọ́n program Christian láti jẹ́ dídìnrìn, láti jẹ́ sheep. Wọ́n program Mùsùlùmí láti jẹ́ lion, and lion is coming to consume you. Now another confirmation lẹ́sìn gbọ́ pé Jésù ò wúlò fún yín láyé bíbá, ayé yín kàn máa bàjẹ́, ẹ kàn máa ṣòfò dànù, ẹ máa kú dànù ni. Kò sí ìwúlò kankan tó fẹ́ ṣe fún yín láyé bíbá. Tó o bá dira, ó kú. Ṣé òun náà ló ti gbọ́ yẹn? So ìwúlò Jésù fún ẹni pé tó o bá kú tán. Now listen to me carefully. Any religion tó jẹ́ pé tó bá ti kú tán ló ṣe máa pín ẹ lérè is a scam. Olórí burúkú ló ṣe é. Did you hear me? Any religion tó jẹ́ pé after death ló ṣe máa reward ẹ, ayé ẹ ti bàjẹ́ o, ó ti kú o, ó ti kú. Jẹ́ ẹni tó ń tẹ̀lé religion tó bá ikú tó kú, ìwọ tó ò mọ ibi tó ti ń bọ̀ nígbà tó wà nínú ìyá ẹ̀ fóṣù 9, o ò mọ ibi tó ti ń bọ̀, o ò mọ̀, ó kàn bára ẹ nínú ayé ni, o dẹ̀ ń dàgbà. Èèyàn kan wá ń promise ẹ, tó bá jẹ́ pé tó bá kú tó ò ní rántí anything ńkọ́? So any.